To Ikeja today is to talk to you girls about life. I stayed in Ipodo. So many things happened in Ipodo. I'm a victim of it. One or two happened to me that I will never say it. You understand? That is why I want to come talk to girls in Ipodo that you can do more in life than what you are doing now. Thank God when we were growing up, we didn't have the opportunity to say we want to go out. Even then, you can't tell your parents you want to go and learn how to sew. You can't tell your parents you want to go and do makeup. You can't tell your parents you want to go and be doing content creator. They'll tell you, are you okay? What's content creator? What is sewing? What is makeup? But now, guess what? That is the in thing. That is what you can do that will make money for you. Makeup artists now have money more than actors. When a makeup is coming to my house, you see a makeup artist with a Benz coming to do makeup. Màá wò pé ah, nígbà tí wọ́n gbé Benz wá ṣe makeup báyìí, èló ni mo fẹ́ san fún ẹ? You understand? Where am I going is, anything you learn now will give you money instead of being on the streets. Yes, I know peer pressures. When you are with your friends, you have negative friends and you have positive friends. Friends that will tell you that do your job. Even till now, we have friends like that that will say, do your job, kí nǹkan tó máa ṣẹlẹ̀, kí nǹkan kí nǹkan, you understand? Don't let peer pressure affect you. Play with your mind. While I was growing up, my father wanted me to be someone else, and I wanted to be someone else. You understand? And I told myself, when I was living in Ipodo at the age of 18, I was not a bad kid. Don't get me wrong. I was not a bad kid. You understand? But I saw a lot when I was in Ipodo. You understand me? And when I was living, I told myself, I'll come to Ipodo when I am someone in life. And that is what I'm doing today. You understand? That's why I came today to say, I am this person that I'm proud of. When I was going to go into acting, everybody was like, kí ló fẹ́ lọ ṣe nínú acting? Kí ló ń fún yàn? Kí ni acting fẹ́ fún ẹ? Kí ló fẹ́ dà nípa acting? Kí ló fẹ́ ṣẹlẹ̀ fún ẹ nínú acting? Nobody wanted me to be an actor. Even my father, before he died, was not a fan of me acting. He only watched my movie once in his entire life because he wanted me to be somebody else. And I came into acting. I am the life. I am who I want to be. I have empowered so many people. I have touched so many people's life. Because I told myself I wanted to be focused. I wanted a good life to myself and to my kids. So my darling, as young as you are now, that is when you can make who you want to be. What do you do? What's your name? I intend to do, Ota. And what do you intend to do? I'll be asking you. But life is sweet when you are someone and you are going to create another person. You are going to create another person that will look up to you, or that will look up to you as his or her role model.
Wa ọmọ ànífowóṣe ẹni tí ò ṣe bí aláàrù lóyìnbó kò lè ṣe bí Adégbọ̀rọ̀ lọ́jà. Lágbájá o, ee, lágbájá o, ọmọ wa ni.
Ẹ kú iṣẹ́, ẹ ṣé.
Thank you very much. Let me louder. My own dear ẹ̀gbọ́n.
Orí rere làwa ṣèkẹ́ ọmọ wa o. Obìnrin rere làwa.
Ẹ ṣé gan, thank you very much. A mentor in Ikeja, who also passed through the story that Fathia is telling you. Today is a PhD holder and is a lawyer, Barrister Bayo Ayo, PhD.
Àgbà ló ń ṣèlú o, ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ ó bàjẹ́ o, àgbààgbà ló ń ṣèlú o.
I also have with me the former chairman of All Progressive Congress in Orilekere and an LGA EXCO, one of the leaders of our party, Alhaji Ishau.
Ara wa ni, ara wa ni bọ̀bọ̀ yẹn, ara wa ni.
One of today's hosts, the world chairman of Ipodo Isalawori Unity, my own dear brother, Alhaji, you are welcome.
APC gbogbo
Bí mo ṣe ń dárúkọ, ẹ ṣé.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé.
Thank you very much. Bí mo ṣe ń dárúkọ ward chairman ní wọ́ọ̀dù mi báyìí, our own leader of the house, our very youth and energetic leader of the house, who is also a proud of this community, working, Honorable Rasheed Ogunseye.
Bọ̀bọ̀ yẹn, ara wa ni, ara wa ni, bọ̀bọ̀ yẹn, ara wa ni.
We also have in our midst the chairman of one of the branch in Ikeja in National Union, Alhaji Soku Sembe. You are welcome. Something better today. And Cynthia is a testimony to that. And that's why I'm taking my time. Fathia is one of them. And that is why I'm trying to bring out people who have also passed through the same process. I have the Iyaloja General of this community. Àwọn Ìyálọ́jà wa nìyẹn.
Ìwọ tún ni, ìwọ tún ni ìyá olóṣèlú ọmọ.
Ẹ ṣé gan. Now I have my chief of staff here, Honorable Adeyi Adeniyi. That's the chief of staff of the local government. I have the CPS, I have community leaders, and I also have the former councillor of this ward, Honorable Sheki Sheki. Finally, ẹ ṣé gan, bọ̀bọ̀ yẹn, the youngest lady here.
Used to late comer tó máa ń pè wọ́n sí party láago 6, wọ́n máa débẹ̀ láago 11. Ó ti mọ́ wọn lára, ẹ má bínú sá. But because of chairman, let's quickly do this. I'll give you the microphone, you tell us your name and what you do. Let me start from Lara.
Ẹ káàsán ẹ̀yin bàbá mi, ẹ káàsán ẹ̀yin màmá mi. Good afternoon. Businesswoman as well. I'm the CEO of Lazima Cocktails and Proteins. Thank you.
Press man, ẹ má dín wọn lójú ẹjọ́, ẹ má dín wọn lójú, ẹ fún wọn lójú bẹ́ẹ̀, fún wọn lójú.
Good afternoon, everybody. Ẹ káàsán gbogbo èèyàn. Orúkọ mi ni Oyinadé Adégbènrò. I'm an actor, a filmmaker. Yes.
Good afternoon, everyone. Good afternoon, sir. Good afternoon, ma. My name is Bakari Zainab Opeyemi. I'm an actor, producer, a film, everything, business person. Ah, ṣé kò bọ́ sínú mic ni? Okay. My name is Bakari Zainab Opeyemi Oluwa. I'm an actor, a movie producer, a filmmaker, everything, all in all.
Ẹ káàsán ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àbúrò wa. Ẹ káàsán, ṣé dáadáa la bá yín? Orúkọ tèmi ni Olúwatóyìn Aláùsá. I'm an actor, I'm a filmmaker, I'm into business also, and I also have something like what our big sister Auntie Fathia is doing. But my own is TAFI, Toyin Alausa Foundation for Youth. And subsequently, sometime in 2026, I'll flag it. Thank you very much.
Good afternoon, everybody. My name is Fọlọ́runṣọ́ Adeola. I'm an actor and a filmmaker. Sorry, I am Gogolo. I do a lot of things. I'm also into events and I have other businesses that I do. Thank you.
Ẹ káàsán o, ẹ̀yin daddy wa, ẹ̀yin mummy wa. Ẹ káàsán gbogbo Ìgbòdò lápapọ̀. Ẹ káàsán gbogbo Ìkẹjà. Orúkọ mi ò yí padà, Kẹ́mi Kórèdé lórúkọ mi. I'm an actor, filmmaker and a producer. Thank you.
Ẹ káàsán o, ẹ kú jókòó o. Orúkọ tèmi ní Ẹniọlá Adésínà, popularly known as Eni Ventures. Kò pé méjì ní industry. I'm an actor, movie producer, and I'm into souvenir. I did all the t-shirts, we have the banner, jotter, name it. 99% of my colleagues, they patronize me. God bless you. God bless you.
Ẹ ṣé. And my name is Fathia Williams Balogun. Ọmọ Ògbódò ni mí. Ibo lẹ ti wá? Ìkẹjà là ń pro là ń ṣe lénìí, à ṣe bí tẹ̀sí wá. Thank you so much for coming. I appreciate you. Thank you for loving me.
Eh? Shemi, I've told you now. Okay, I'm a filmmaker, I'm an actor, I'm a businesswoman. I have Fathia Hair, Strictly Silk by Fathia, Fathia Kitchen, Faith and I Foundation. Thank you so much. Thank you so much. Thank you for loving me. So now we'll bring Chairman's wife to come talk to the
Ti ṣeun rere, obìnrin ti ṣeun rere o, obìnrin ti ṣeun rere, wọ́n sì fún wa láàyè láti táyé ṣe, obìnrin ti ṣeun rere.
Ẹ ṣé gan, God bless you. My ladies, good afternoon all. I'm very happy. It's about perseverance, patience, and listening to your parents. Although I know some of us, you see us as old school. You say, ah, my mommy, please, you know all those stuff. But let me tell you, no matter what, we still have more knowledge than you. We've passed through it. We've seen it all. And just listen to your parents and try to make sure you make something better out of yourself. I know it might be difficult, it might be challenging. There are so many distractions all over the place. But let me tell you, the end result, you're going to be very happy. Like my daughter now, I used to tell her, I said, are you not happy now? She said, Mommy, thank you. Because she's happy. She went to school, she had a master's, she got a good job. She could do things all by herself now. Even she will even go out, and say, Mommy, I bought this for you, I bought this for you, I bought this for you. It makes me happy. But one thing is that I know it's not always easy. As I said, there's so many distractions, especially the male counterparts. I'm not telling you that having a boyfriend is not good. You get what I'm saying? But it's better you do it with wisdom. Because if you are not so careful, they're going to take you out of the path. It's good. It's a good thing. I'm not really against that. Because even when my daughter was growing up too, I used to ask her, please, can I know your boyfriend? And I try to call both of them and educate them. That fine, it's good to love. It's good to do all those stuff. But at the same time, both of you should be focused. Because everything in life is about being focused. It's not always easy. Like for me now, I lost my father when I was just 13 years. I think I was in GSS 2 or so. You see, so many distractions came around. So many friends, they want to go to party, they want you to be here, they want you to be there. But at the same time, it's always good to be focused. No.
We have a lot of PhD holders. I'm a proud PhD holder. And by God's grace this year, I'll be finishing my second PhD in University of Port Harcourt. So you can do more. Iyaloja said something about pé kì í ṣe pé kẹ́ lọ gbóyún, tẹ́ bá gbóyún, talent Fathia gbóyún ni, wọn ò ní ṣe bẹ́ẹ̀. No. Èèyàn lè ti ṣe mistake yẹn gan pàápàá, kó ti lóyún. Kò mean pé ẹ lè tún rò. You can rewrite your story. Do you understand? Olóyún ò ń ṣe sickness, kò dẹ̀ ń ṣe limitation, kò stop ẹ from achieving your full potentials. You understand? So I want to encourage us this morning, not just as a guest invited to talk to you, but also as a member of Lions International Club. We are particular about supporting vulnerables in the community. I know Aunt Fathia doesn't remember me, but we've known way back from Dublin, from Ireland. That's when I knew you, because I was also there when you were there. So I've known you way back. I'm from Ebute Metta too. So Ejo, I want to encourage us. I have 5 things to appeal to us today, and I'll just read it out to us. So number 1, do you even believe in yourself at all? Do you believe in yourself? Is there anyone that believes in herself? Are you sure you believe in yourself? Like, you can do it. Are you sure you can do it? Then get it started. So number 1 is to believe in yourself. There's nothing too big. If the chairman can sit on that seat with so many people competing with him and contesting with him, and it was true. So are we promising ourselves that we will believe more in ourselves?
You are not talking, you are just sitting down. Ṣé kìí ṣe pé nǹkan tó fẹ́ pín nìkan lẹ̀ ń wò? Please, it's your take home that is important, because tó bá fún wa rice, tó bá fún wa garri, tó bá fún wa owó, a máa ná tán. But it's what you take inside you that remains with you. So that's number one. Then number two, don't be afraid to speak up. There are some goals that will be so big to you, you'll be looking at it that, ah, ṣé tí n bá sọ ṣọ́ọ̀nì sẹ́ pé ó pọ̀ jù. No, nothing is too big for you to achieve. Speak up, speak out. You don't even know who is listening. Might be the person you need to assist you to achieve that goal. Ó lè jẹ́ òun ló jókòó sẹ́gbẹ̀ẹ́ tó mọ̀. You understand? So you need to always be able to speak up and speak out with confidence. Even if what you're thinking or what you want to say to you might sound stupid, but when you say it out, there's so much sense in what you see as stupid. You understand? So always speak up and speak out. Let your voice be heard. Don't let anyone silence you. Then the other thing, be kind to others. Be ready to support yourself. It's not just about you winning. It's about us winning. You understand? Nígbà míì tí wọ́n bá ti selfish jù, if you're just particular about yourself, there are some goals you can't achieve alone. You need people to support you. You need people to key into that dream. You understand? So we need ourselves. So let's not be selfish. You understand? Let's not be selfish. Èèyàn tó ń ṣe movie ní àǹtí Fathia, ọ̀hún lè dá movie ṣe. Wọ́n need àwọn cast, wọ́n need ẹni tó máa mú mic dání gan, ẹni tó máa sún mọ́ wọn láṣọ, gbogbo èèyàn ló níṣẹ́. Téèyàn kan bá dẹ̀ present, wọ́n lè má ríṣẹ́ yẹn ṣe ń jọ yẹn. Millions dẹ̀ ló máa ti invest. So you need people to support you. You can't do it alone, believe me. You need people to support you. Then learn as much as you can. Education is power. Èèyàn tó kọ́ṣẹ́ tailor lénìí, àwọn tó ń ránṣọ fáwọn governor, tó ń ránṣọ fún president. Ẹ rí pé president wa, wọ́n wọ suit, agbádá, bùbá àti ṣòkòtò lọ́wọ́. Àwọn èèyàn kan ló rán fún wọn. So kò sí education, there is no education that is a waste. It's not until you go to university. You understand? Even if it's fashion, they learn fashion in colleges of technology, Yaba Tech and all that. You can go to University of Technology to learn skills, marketable skills. The work of education is packaging, branding. You understand? Ẹ máa kọ yàtọ̀ sí tailor títì. Èèyàn tó ń ta rẹsì níta ń bẹ̀ yẹn. Ṣé mi káwọn míì ń ta rẹsì wọn lórí TikTok? Ìmí inú wọn ò gbómi kaná o. Ó ń rà á lọ́wọ́ yìí onírẹsì lẹ́nu ọ̀nà yìí ni o. I have a friend that sells food. She doesn't cook. She sells from her phone. Tó bá ti tẹ̀, ẹ gbé lọ síbi báyìí, ẹ gbé lọ síbi báyìí. That's what education does. You understand? So be eager. Ẹ jẹ́ kó máa ṣe yín láti wà educated. And I've defined it, it's not just education classroom. Àwa tá gbé láwọn àdúgbò báyìí, Ìpodò, Ìsàlẹ̀ Èkó, Ọ̀fìn.
I stay in Iyana Ipaja, but presently I'm around Ikeja.
What did you come and do in Ikeja?
This year I got pregnant, so I'm around here staying here since my mommy said I should leave the house.
You got pregnant in Ikeja.
Yes, ma'am.
Who?
He has left from Ikeja to the island.
Has left Ikeja to the island. So where do you now stay with your baby?
I sleep around.
Sleep around.
Ẹ drop out ní school. It's not the end of the world. I'm going to start by saying my own personal story. I come from a very good family. Èmi nìkan ni màmá mi bí, k'Ọlọ́run bá mi fọ̀run kẹ́ wọn. And mo tètè gbọ́n. Ẹ mọ̀ nǹkan tó máa sọ pé abẹbẹlúbẹ, ọmọ kékeré tó bẹ, yes, mo bẹ, and there's no lie about it. I knew so many things before my parents even knew that I knew. And ó fà á tí mo fi lóyún ní secondary school. Are you listening to me? But today, to the glory of God, ọmọ mi gan tí mo bí tó jẹ́ ọmọ alálùbáríkà, òun gan ti marry, ó ti kàwé, ó ti bímọ. So I want to let you know that pé mo bímọ is not the end of the world. It might delay you a little bit, but if you're focused, she asked you all a question. Do you believe in yourself at all? If you believe in yourself, èmi máa ń ṣe kinní kan, apart from the fact that I'm an actor, I talk to myself a lot. Wọ́n ní ọ̀gbáǹjẹ́ ló máa ń bára ẹ̀ sọ̀rọ̀, but irọ́ ni. At times when you don't have anybody to talk to, you talk to yourself. You talk to your God. And for so many years, like I said, èmi nìkan ni màmá mi bí, not bàbá mi o, màmá mi. So I was alone for the better Life. I was always alone. So I got used to playing with myself and talking to myself. When I mean playing with myself, I mean eré ọmọdé. Màá dá wo tẹlifíṣọ̀n, màá dá wà ní yàrá mi, màá máa káṣọ bọ́lẹ̀, màá máa ka, màá máa ṣe gbogbo ẹ̀. So ó ti mọ́ mi lára láti máa dá wà. Even tí bá wà láàrin àwọn èèyàn pẹ́ jù, mo máa ń sá ni. Because I just want to be by myself. I want to think, I want to plan, I want to just be by myself. It's because I believe in myself. So what I'm trying to say, the bone of contention is that àtẹ́lẹwọ́ ẹni kì í tanni jẹ. Ẹ̀yin fúnra yín individually, ẹ̀yin lẹ máa sọ òótọ́ fúnra yín. Ìgbésí ayé tí mò ń gbé yìí ṣó dáa? Ẹ lè sọ pé ẹ ń rí Aunt Fathia wípé wọ́n já láti jáde láti Ìpodò, wọ́n kàwé, wọ́n bímọ, wọ́n ṣoríire, wọ́n lọ abroad, wọ́n gbé abroad, wọ́n tún padà wálé, wọ́n ṣiṣẹ́. Everybody in the world knows her, right? But she started from somewhere. You need to make up your mind. Kò dìgbà tí bàbá, ìyá, ẹ̀gbọ́n, àǹtí, ẹ ojúlùmọ̀ tó bá fẹ́ nà yín pa àbí tó bá fẹ́ sọ̀rọ̀ sí yín pa kẹ́ tó decide pé mo fẹ́ ṣoríire. Ṣọ̀rọ̀ mi yé yín? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí mistake kékeré ṣé láwọn ọkùnrin tẹ̀ ń wò yìí, ẹ àwọn obìnrin nígbà tẹ́ bá young báyìí lẹ fine lójú wọn. Tó bá yá tí nǹkan tó wà láyà yín tó ti fall, tó ti di slippers, wọ́n á gbé yín jùlẹ̀, wọ́n á tẹ̀lé lómi. Wọ́n á dẹ̀ bẹ́ẹ̀ ni sà, wọ́n á dẹ̀ ti already gbé àgbélébùú lé yín lọ́wọ́. Do you understand what I'm saying? So it is proper, it is right for you to do everything at the right time. Time tó bá yẹ kéèyàn jí lówùúrọ̀ ọjọ́ ayé ẹ̀ kó kàwé, kó kọ́ṣẹ́, kó ṣe freedom. Àlùbáríkà wà ń bẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Àlùbáríkà wà. Mo ti sábà ti sọ ní Yorùbá so that á lè yé wa, ẹ mọ̀ pé à ń ṣègùn, ẹ̀yin rèé, èmi rèé. Mo sọ pé Yorùbá ló pọ̀ jù níbí báyìí. And for the benefit of foreigners, all I'm saying is that do the right thing at the right time. Now that you're still young, concentrate on your studies or concentrate on whatever it is you're
State Polytechnic. I did diploma in law, but law was too deep for me, so I couldn't continue. I left Ipodo when I was 18 years old. And before I left Ipodo, ojú rí tó. Bí mo ṣe ń rí làwọn òbí mi ṣe ń jẹ́ kí ó yé mi pé bẹ́ẹ̀ yẹn kọ́ ló yẹ kó ṣe jẹ́ o. Nǹkan tó rí yẹn bẹ́ẹ̀ kọ́ ló yẹ kó ṣe jẹ́ o. Báyìí ló yẹ kó ṣe jẹ́. You understand? And of course, I went to a good school. I had kí ló ń pè é, peer pressures of you are 18 or you are 17, you have to do this now, you have to do that now. But I did not. I also have Ipodo pressure too. As a little girl, fine girl, that they see at 15, at 16, I had people coming to say, "Mo fẹ́ fẹ́ ẹ, má ìkí daddy ẹ mọ̀, jẹ́ ká wọ ọbẹ̀ yẹn lọ ṣe nǹkan kan, jẹ́ ká ṣe kíní kan ọbẹ̀ yẹn, jẹ́ ń gbọ́wọ́ sí ẹ lá." At that time, we didn't have people preaching, "If they touch you, come and tell us." As at that time, we didn't have anybody telling us, "If they touch you here, come and tell us," like we have now. You understand? But I scaled through this. And when my father said that the pressure was too much for a young girl, he now said, "You have to leave." So I left Ipodo when I was, I think, 18, 19. And I didn't go too far. They took me to my foster parents at Stony Street. I stayed at Tony Street, number 6. Kini kan Ayinde, I can't remember anymore. Ola Ayinde. So that was where I continued my education. From Ola Ayinde, I now traveled abroad. But while I was in Ikeja, I told myself that I'm going to be someone. I want to be someone. Because as at that time I was in Ikeja, I didn't see my mates going to school. Where we stayed, our town law school there, ah, pọ̀. They would take their kids to go and learn one thing, one thing, and they won't finish. And I saw my age getting pregnant at that time, at that 17, 18. Ọ̀pọ̀lọpọ̀ àwọn girls ni wọ́n lóyún time yẹn tí wọ́n lọ bímọ. Ẹlòmíì ò dẹ̀ lọ́lé ọkọ, ó kàn lóyún ni, ó dẹ̀ máa wà nílé bí a kó wá máa tẹja.
Àbí kó máa ta kinní kan. My mom was selling fish at that time. I will go to Ipodo market to sell with my mom when I come back from school. I will do my homework ní corner kan ni màá wà ń bẹ̀, màá ṣe homework mi. At the point, my father got a Ghanaian lesson teacher for me. Pé àwọn ò fẹ́ kí n máa lọ sí ọjà yẹn mọ́. That was how much he wanted me to be educated. But I also told myself I wanted to be someone in life. I saw a lot because I know you are seeing a lot now. I know you are seeing a lot now. I know a lot is happening to you now. And like doctor said, speak up. Talk to someone. It is important you talk to someone. Ó máa help gan. Tí nǹkan bá ṣe yín, ẹ pè èèyàn kan tí ẹ máa bá sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ń ṣe mí. Tí èèyàn kan bá ń ṣe nǹkan fún yín, ẹ pè èèyàn kan pé èèyàn kan ń ṣe nǹkan báyìí fún mi. Ṣé bí gbogbo yín lẹ mọ̀ local government office? Àbí? Ṣé gbogbo yín kọ́ lẹ mọ̀ bẹ́ẹ̀ ni? Talk to me, girls. Ṣé ẹ mọ̀? Ẹ mọ̀dọ̀ chairman. Ẹ lè lọ síbẹ̀. Ẹ bèrè ohun tó bá sọ̀rọ̀ ńbẹ̀. I guess we have something like that, chairman. We have women affairs in àbí tí wọ́n lè bá sọ̀rọ̀. Okay, I understand. So where am I going to is, I'm an Ipodo born child, girl child. When I tell people I stayed in Ipodo, wọ́n á ní irọ́ ló ń pa, ò gbé Ipodo. Mo ní Ipodo ni mo gbé o. Ẹ lè máa mọ̀ time yẹn because I had like 60% protection from my father. You understand? And when I was leaving for the UK, I told myself that even if you go to the UK gan, ìbàjẹ́ náà wà ńbẹ̀. Èèyàn lè ṣorí, èèyàn lè ṣe nǹkan tí ò dáa níbẹ̀ náà. But as a girl, inside you, I'm telling you what I was telling myself. Inside you, tell yourself, this is who I want to be. This is what I want to be in life. You understand? Mistake máa wá, bó ṣe sọ lẹ́ẹ̀kan. Tá bá ti 18, 19, 20 yẹn, nǹkan kan máa ń gbé wa nínú bí pa ti di sisi. Tó bá ń bá wa sọ̀rọ̀ àní fẹ́ gbọ́. You understand? Àwọn tó ń tòsí wa yẹn la máa fi pé wọ́n ń ṣe bákan bákan, ó máa ṣẹlẹ̀. But bó ṣe ń ṣẹlẹ̀ yẹn náà ni kò máa bá rẹ sọ pé o fẹ́ jẹ́ èèyàn gidi láyé. O fẹ́ kórúkọ ẹ jẹ́ débì kan. All this kìíní tẹ́ ẹ pọ́n mu yìí kò ní gbé yín dé anywhere. At the end of the day, ó máa fa sickness sí yín lára ni. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa sick. Tí ó bá ṣẹlẹ̀ ń sìn, ó máa ṣẹlẹ̀ tẹ́ bá ti dàgbà. Á bẹ̀rẹ̀ sí foríṣiríṣi sí wa lára. So I want to beg you, as a girl child, you should know. Ẹ mọ̀ pé láyé ìgbà kan máa ní àwọn obìnrin ò kí ń ṣoríire. But I proudly tell people now, even women are richer than men now. I can say it with my full chest. Women are richer than men now. They are educated than men now. They are in high position than men now. Trust me. You understand? So look for a mentor you want to say, this is who I want to be like. I want to be like doctor. I want to be like Iyaloja. Look at doctor now. Ẹ gbogbo degree tán kà fún wa. Èmi gan jowú báyìí. Ẹ fẹ́ kàwé títí, kí ló jẹ́ fẹ́ ka gbogbo òwe tán? You understand? Look for a mentor to say, this is my mentor. I want to be like this person. Nobody is saying what you are doing is bad, but just telling you that you should slow down. You understand? We're not saying what you're doing is not okay, but slow down. Slow down and tell yourself and remind yourself you want to be someone in life. You understand? Go out of all this gbogbo nǹkan tó ń mú yẹn is not a way forward for you. You get me? If you don't want to go to school like they said, they have said it all. I'm just trying to buttress it. I'm trying to tell you that I came out from this place and I told myself who I wanted to be. And thank God, I didn't finish who I wanted to be because I'm still going on. But at least I got to like 70 or 80% of who I told myself I wanted to be. You understand? So that is it. If you don't want to go to school, ẹlòmíì ò mọ̀wé lóòótọ́ bó ṣe sọ yẹn. Learn something. When we were growing up, there was nothing for us to learn. We cannot go and learn, we cannot be a tailor, we cannot be makeup artist, we can't be anything. But everything now is out there for you to learn and be someone in life. Tó o bá lọ school, omi pé o lè ṣoríire. Tó o bá lọ school, omi pé o lè dúró láwùjọ láti sọ̀rọ̀. Kò irọ́ nìyẹn. Ẹ understand? Mi encourage pé kẹ́ má lọ school. Bẹ́ẹ̀ torí ò bá ti gbé kó gbé nìyẹn. Ẹ lọ wá nǹkan tẹ́ máa ṣe, ẹ lọ kọ́ nǹkan kan. Bíi fóònù tí àǹtí Tóyìn sọ lẹ́ẹ̀kan. Orí fóònù yẹn, àwọn èèyàn make millions, billions lórí fóònù tẹ́ fi ń ṣeré yẹn. Ní orí fóònù tá fi ń ṣeré yẹn, owó rẹpẹtẹ ló wà ńbẹ̀. Content creator tó ń pọ́n lé yìí, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kò sí tó ń jẹ́ content creator, àwọn náà content ara wọn fúnra wọn náà fúnra wọn lórúkọ. But ó ń mówó jáde ń sìn. Fóònù tẹ́rí tí wọ́n ń gbé, àwọn tó ń gbé fóònù, owó burúkú náà ń gbà àwọn tẹ̀lé yẹn. Tẹ́ bá fẹ́ pè wọ́n sí party bọ́n ṣe wà yẹn, owó ńlá náà máa ń gbà lọ́wọ́ wa. Iṣẹ́ ni bó ṣe wà yẹn. Be a content creator, be an influencer, stay in front of your phone like this and be talking. You see some people, they will tell you ọ̀rọ̀ tó máa sọ gan ní make sense, and they will have followers, they will be making money. Use your phone to make money. That phone that you are always holding, use it to make money instead of insulting us. Because what you do is you stay on your phone and insult us. Instead of insulting us, use that phone to make money. We love you as a girl child. You understand? I had a girl that had to train through pain, through emotion. Nothing was wrong with her, but me, èmi ọkọ nìkan wrong pẹ̀lú. Because I didn't want to make any mistake. I didn't want her to get it wrong. Ibi tí mo scared dé, I took her to a Muslim school because I didn't want anything to happen to her. I took her to a Muslim school so that a máa borí. Torí pé ó dàgbà ju age ẹ̀ lọ. Tẹ́ bá rí ó tóbi, ó ṣe gbogbo ẹ̀. So I was really scared. I will monitor her like this. And the person, "Mommy, what is it? I'm okay. I won't disappoint you." That was how scared I was. I made a movie because I was scared. I called the movie Connection. I spoke about a girl child in menstruation. Some parents don't even monitor their child in menstruation. Some parents don't even know how their child go through menstruation. I did that movie because of my daughter, because I was scared. This part is for we mothers. Ẹ̀yin ìyá, ẹ ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti ṣe lórí àwọn ọmọbìnrin. Ọmọkùnrin náà ní nǹkan tá a máa ṣe lórí ẹ̀, gbọ̀pọ̀ tó tàwọn obìnrin. Ẹ monitor àwọn ọmọbìnrin yín, ẹ ṣe ọ̀rẹ́ àwọn ọmọbìnrin yín. Ẹ má fi gbónára jù, ẹ má fi train wọn. Ẹlòmíì báyìí tó bá gbúròó oúnjẹ lọ́kàn, ó máa méré ni. Ẹlòmíì kẹ́ tó bọ́ ọmọbìnrin sọ, ẹ máa ti ṣépè bí 100 fún. Bẹ́ẹ̀ kan náà ṣe ń tọ́ ọmọbìnrin. Lúlù ò tọ́mọ, ṣe fẹ́ gbọ́ mi? Kẹ́ ẹ máa ná ọmọ kò tọ́mọ, because they will do that same thing again. Mo ti ṣe rí, mo máa ń jáde gan ni, "Don't go, don't go." Wọ́n máa nà mí, nà mí, nà mí. Ìjọ́ kejì mo tún máa jáde, mo tún máa ṣe another one, mo tún máa jáde. I won't say my father abused me. Ó kọ́ mi lẹ́kọ̀ọ́ ni, ó jẹ́ ìmọ̀ nǹkan tó pọ̀, wọ́n nà mí. But ṣé tó bá nà mí tán, nǹkan tó ní kí n má tún ṣe yẹn, following day máa tún ṣe é. Ibẹ̀ lèmi ti kọ́gbọ́n, mi ì nà àwọn ọmọ mi rí. But ṣé rí ẹnu mi yìí tí má fi sọ̀rọ̀ fún ẹ, èsì kó lọ kó sínú omi àbí kó fẹ́ jẹ poison. Mi ì fọwọ́ kàn wọ́n rí. Mo máa pè wọ́n báyìí one on one ni, a jọ máa ní conversation. Èwo ló fẹ́ nu méjèèjì kájọ mu. Ṣé ẹ̀yin ìyá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi ànábì Muhammad sallallahu alaihi wasallam mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ ọ̀rẹ́ fún àwọn ọmọ yín. Ẹ má jẹ́ nọ́ọ̀kì, ẹ má jẹ́ tiger, ẹ ṣọ̀rẹ́ wọn. Be their friends. Wọ́n nídìí ní ìgbésí ayé wọn. Ẹ máa bá wọn sọ̀rọ̀ bí pé ọ̀rẹ́ yín lẹ̀ ń bá sọ̀rọ̀. Ẹ máa sọ pé lóòótọ́ kìíní yìí kò ó rí bákan, ṣó ti yẹ, tó bá tó stage tó máa ṣe, ó máa ṣe, má ṣe nísìn. So basically what I'm saying is just be your kids' friends. Abeg. Ẹ má jẹ́ kó wọn máa bẹ̀rù yín. Ẹ má fi lúlù bá ayé wọn jẹ́. Ẹ máa rẹ́ lómi lórí street tó máa gbọ́ ọmọ báyìí. Á dẹ̀ mú ọmọ igbá igbá. Èèyàn kan ti fẹ́ nà mí rí lórí nǹkan bẹ́ẹ̀ rí. Mo bọ́lẹ̀ nu mọ́tò, mo lọ bá a ní pé kí ló dé? Ṣe fẹ́ pa mi? Ó ní kí ló kàn yín bẹ́ẹ̀? Ṣé ilẹ̀ bí ni? Kíní kan kíní kan. But that is not the end of the world. Pé kí ẹ nà ọmọ kọ́ ló ní pé kó ṣe nǹkan tó máa ṣe. So my dear sisters, mo bẹ̀ yín, mo rọ̀ yín, let's be focused in life. Let's be determined. Let's be determined. Let's know what we want to do. It's important for you to be someone. You don't have to be an actor. Kò ṣe dandan kán mọ̀ yín o, kò ṣe dandan kẹ́ jẹ́ actor o, kò ṣe dandan kí gbogbo Nàìjíríà mọ̀ yín o, kò ṣe dandan kẹ́ dàbí chairman o, kò ṣe dandan kẹ́ dàbí doctor o. You understand? But ṣe ní little corner sí yín, ẹ create greatness yẹn fúnra yín as a girl's child. Ẹ create greatness yẹn fún yín as a child. Ẹ create greatness yẹn fún yín as a mother to be. And that will help you in future. You understand? When I was growing up, let me tell you another thing. What I'm doing now, kò sí ever rò pé mo lè ṣe láyé mi. I was a very shy child.
Tó bá gbé mi lọ party, mo máa lọ sá pamọ́ sí corner ni. Mi ní jáde wá síbi tó ti ń ṣe party. Primary, secondary, tí mo fi dé poly. Very shy, you understand? But when I got into acting, I had to take off that shyness to be who I am. Even this thing I'm doing today, tó bá ní mo lè sọ, gbé mic kí n máa sọ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, màá ní irọ́ ni. But you gave me that courage today to speak. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. You gave me that courage to speak. I'm not a motivational speaker. I do not know how to do it. But I saw you today. I was scared at the beginning that I wouldn't have anybody to talk to. But I saw you, you now gave me that courage. You now gave me that fọkàn ẹ balẹ̀, ó máa sọ. Thank you so much. I want to say to God that everything we have said here might be nonsense to you. But when you get into your loneliness, when you're in your own corner, think about what everyone here has spoken to you about. It will help you. Trust me, it will help you as a girl child, as someone, as a future, as a tomorrow's future, it will help you. Yeah? Thank you so much for coming. Thank you for being who you are. We love you so much, and Allah will continue to give you wisdom and understanding. You will not step in the wrong toes. Inshallah. Be life. I would love to come back here tomorrow and give you that mic to say, when you came 1990 something, you said this and that, and this is me today. Inshallah. I'll see you like that. I want to ask one or two or three of you if you understood what everybody has been saying. Who would like to say anything? Don't be shy. Don't be shy.
Fathia Williams Balogun. He really, really explained everything that she was in Ikeja. Not that you are in Ikeja, you have already think about yourself that you're not going to make it. We are going to put on our best to make it. And then she also talked about herself that her mommy is selling fish. No matter the condition or your mother may be, we try to put up ourselves. She told us like that. And I also learned from our Iyaloja. She told us that, again, that drugs is not a good thing for a lady or anybody. It's not a good thing. So I learned a lot, and I'll go home to keep myself in a corner, to advise to bring myself home and to make everything good and perfect for me.
Thank you so much. God bless you. Who else has anything to say?
To give to us. I don't think, like, I don't know you are going to come here a lot about what my people told me and about what you. And Iyaloja said, drugs is not meant for anybody. Like now, some girls now, they will go and use money they see. They will go and use it to buy markets, which is not good. Like polos, eyes, they will use it and take market. Next thing, they will start begging money. Please help me, I want to eat. I wonder why. Some girls staying here, they like begging money. Sometimes I'll sit alone and start thinking about my life. How will my life be? I'll be asking my mom, what about if now I'm in street now, people started arguing and I fell and died there. What will people say? My mom always tell me that, see, don't worry, all the things you are looking for will get better. And about what Iyaloja said, drugs is not meant for anybody. If you see money, you can save it or use it to buy something good to your body. It's not all of us. Thank you.
It's okay, don't worry, eh? I'll see you before I go. Thank you so much. Thank you. God bless you.
Coming around to encourage us to do more better. God bless you, ma.
Thank you, Chairman.
Privilege and for the opportunity. Actually, I'm not from Ikeja. I only came to Ikeja to work. But since I was hearing Fathia Balogun, so I have to like, okay, let me attend this program. And She is actually an inspiration. Concerning that drug, I'm this kind of person that I'm allergic to smoke. So coming to this Ikeja, like I complained, to be sincere. But her word, it just like she advising the female children, like anywhere you find yourself, whatever situation you find yourself, that does not mean that it will be the end of life for you. You can actually find yourself in where you come back, but you can.
Mi ò ní bàbá, mi ò rí èèyàn tó fẹ́ assist mi. Ó sọ fún wa sí pé ìyẹn ò kì í sọ̀rọ̀ rárá láti jẹ́ kéèyàn ṣoríire. Torí àkọ́kọ́ náà, Ọlọ́run ti ká irú ibi tí Ọlọ́run ti gbé mi dìde. Ẹ jẹ́ kí mi náà dá oore yẹn padà kí n kó àwọn èèyàn mi lẹ́kọ̀ọ́, ẹ kó má jẹ́ ti tèmi nìkan. So Ọlọ́run tó ṣe léyìí fún ẹnì rẹ padà sí burúkú o, ẹ níjọra yín lójú o. Ilé iṣẹ́ tá a máa ṣe tí ẹ máa fi wà lìjẹ́ náà, Ọlọ́run á ṣe léyìí náà níbẹ̀ fún yín. Á kọ́ léyìí lákọọ́lẹ̀ dùnú fún yín. Á dẹ̀ dá àwọn ọmọ yín sí o. Irú èròǹgbà tẹ níbẹ̀ láwọn ọmọ ọlọ́mọ yìí, Ọlọ́run á jẹ́ káwọn ọmọ tí náà kàn yè. Wọ́n tiẹ̀ ti ń yè, Ọlọ́run á jẹ́ kán yè jù báyìí lọ. Iṣẹ́ máa ń jiná fún yín jẹ́ o. Ọlá ibi ànábọ̀ Muhammad. Wọn ò ní ṣẹ́kù, wọn ò ní yàn kú, gbogbo wàhálà yín ò ní gbé lórí wọn. Bẹ́ẹ̀ ṣe wá ní ẹ̀mí dáadáa sí gbogbo àwọn ọmọ ọlọ́mọ yìí, gbogbo àwọn yìí náà ló máa ṣe rere. Wellness bá fẹ́ ṣe irú nǹkan báyìí again, àárí testimony lára àwọn ọmọ tó máa jáde pé nígbà tí Sister Cynthia wá síbí, tó ń ṣe fún wa, èmi náà ti ṣoríire láti bẹ̀, mo ti tẹ̀lé àmọ̀ràn yẹn tó fún wa lẹ́ni. Ọlọ́run á jẹ́ kọ́rọ̀ yín bẹ́ẹ̀ lágbára Ọlọ́run ojú òní tí ẹ̀ ní ṣàṣetò. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ lólùfẹ́ tẹ́ bá sísá wa náà, tẹ́ bá wọn wá gbogbo létí náà, ọ̀nà tí náà dáa jù báyìí lọ. Ọlọ́run á dá àwọn ọmọ yín sí. Ẹni tó lọ́kọ, Ọlọ́run á ṣe lọ́kọ ọ̀dùnnú. Ẹni tí ò tí ní, Ọlọ́run á provide ọkọ. Olúwa jẹ́ ṣe púpọ̀ láyé, máa ṣe yìí là ṣe. Allah máa ṣe yìí là ṣe mọ́. Allah máa ṣe yìí là ṣe. Allah máa ṣe yìí là ṣe mọ́. Allah máa ṣe yìí là ṣe mọ́. Allah Olúwa jẹ́ ṣe púpọ̀ láyé, máa ṣe yìí là. Olúwa gbogbo ohun tí a wí lọ láti gbọ́ elétí gbàròyé láláwùrà sá tí a sáyẹ̀nsì kò má má. Gbogbo ohun tí a wí lọ láti gbọ́ elétí gbàròyé láláwùrà sá tí a sáyẹ̀nsì kò má má jẹ́ ó pẹ́.
Thank you very much, sir. God bless you. I want to beg.
Nírú àwọn ìjókòó báyìí, I like to see and stand by whoever can stand up for the youth, for the girls, for the women. Irú àwọn àyè báyẹn lẹ ti máa rí mi. Tán bá ló yá ní Kàfàǹṣà, I'm going with her. Because I want us to make an impact that is very positive in other people's life. Báyìí dẹ̀ la ṣe lè ṣe é. I'm speaking little of Yoruba torí wípé tiwantiwa. Kọ́kọ́ tí kẹ́ ẹ kíyèsí ni ẹ̀bùn wo ni mo mú tọ̀run wá tọ́lọ́run fún mi torí kí n lè mọ bí mo ti fẹ́ lò ó. Ohun ẹ̀kejì ni wípé nínú iṣẹ́ tẹ̀ ń ṣe, career yín, curriculum activities yín, èwo ni mo fẹ́ yàn láàyò? Kí nìdí tí mo ti fẹ́ yàn láàyò? Báwo ni mo ṣe fẹ́ lò ó tí mo bá yàn láàyò tán? Ẹ wá mú àmútọ̀run wá, that talent, ohun tẹ́ ẹ rí tẹ́ ẹ mọ̀ ọ́ ṣe jù tẹ́ ẹ fẹ́ràn láti máa ṣe passionately yẹn, ẹ blend ẹ̀ pọ̀ mọ́ nǹkan tẹ́ ẹ lọ kọ́ nílé ìwé kẹ́ ẹ lè bá a máa jẹ́ positive energy at all time. Ẹ wá rí wípé yàtọ̀ sí pé yóò kàwé kó di graduate, kó fi ṣiṣẹ́, kó fi jẹ́yàn. You are determined. Self-determination with self-confidence, especially the female child, the girl's child. Have it at the back of your mind that what a man can do, a woman can do it better. Have it at the back of your mind that I want to become an icon which my parents has never attained. Have it at the back of your mind. Kọ́rùn ó wọ ni. Ibùsọ̀ yín yẹn lẹ́ẹ̀ máa sáré lé gbogbo ìgbà pé àfi kí n débí, àfi kí n débí, kémi náà lè jẹ́yàn. Bí gbogbo yín ṣe ń wo àwọn àgbààgbà wa.
Local government a ní department tó wà ní in charge irú nǹkan báyìí, but tá a bá padà sílé with HOD plan and budget, we are going to create a desk tó máa jẹ́ bí counseling for female child. Àwa name office yẹn after Fathia Balogun ní local government. So tí ẹ bá mọ anywhere ní local government, ẹni pé mo lọ sí ọ́fíìsì Fathia Balogun. Àbí? Because a gbọ́dọ̀ wá sí báyìí ká kàn máa lọ́lé ká rẹ́rìn. Nǹkan tá a wá ṣe ń báyìí is a serious business. Ó sọ̀rọ̀ kan lẹ́wọ̀n pé ìgbà tó ń sọ̀rọ̀ Ìpodò, àwọn kan sọ pé ọmọ ìyá ẹlẹ́ja. Àbí? Ó ń sọ pé she came from humble background. Èmi náà, ọmọ ìyá Akeem náà máa ń pè mí. Mo sọ nígbà tí a wà ń kékeré. Mo fẹ́ kẹ́ lísìn ẹ̀yin òbí o. Ìyá mi máa ń ta minerals nínú council Ìkẹjà local government yìí. Ìyá mi máa ń ta minerals aago 5:30. A máa ti lọ háìsì minerals sí ẹ̀yìn ọ́fíìsì nínú council. Tó bá di ní àárọ̀, àwa lọ bá wọn lọ ta minerals yẹn. Nígbà yẹn, wọ́n máa ń ṣe ètò báyìí. Mo wá pinnu fọ́nà pé níjọ́ kan, èmi náà fẹ́ di council chairman nínú Ìkẹjà local government. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn ẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Oṣó ilé kan ò lè dá dúró, ajá ilé kan ò lè dá dúró. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn ẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Thank you very much. Now, mo ń sọ eléyìí fún yín, èèyàn kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn, kò sí excuse. Ẹ jẹ́ ká wá ká identify ara who am I? Ẹ ká mọ irú èèyàn tá à ń jẹ́ àti òtá fẹ́ jẹ́, Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Inú mi dùn pé àwa náà rí àwọn èèyàn àfi wọ́n yangàn nínú Ìkẹjà. Lọ́rùn ayé ilé òṣèlú tẹ́ wa lọ́rùn bí a bá jí.
Biola Adebayo. If you all know that movie called Eyín Ọ̀ká, you all know that movie. This is Biola. But now she's a doctor, Dr. Biola Adebayo. What is that your program called? Talk to B. If you want to talk about your life, you want her to know anything, you want her to inform people about your business or whatever you want to do, just get in touch with her. Biola, thank you for coming. She did this. If you want to do something like this, she did this. Thank you so much. Thank you, everyone. I want my
Good afternoon, distinguished ladies and gentlemen. Honorable Chairman, Ikeja Local Government, I celebrate you. Good afternoon, our mothers. Good afternoon, ladies and gentlemen. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ìyá wa pé ẹ káàsán o. Ẹ ṣé gan ni o ta pè yín tẹ wá. Ẹ gbogbo yín náà la gbogbo wa la mọ̀ pé ìfẹ́ tẹ ní sí wa lẹ́yìn kẹ́ jáde. Because àwọn kan owó la máa fi pè yín. Àwọn kan nǹkan tó máa fún yín ló máa fi pè yín. But torí ìfẹ́ tí Fathia Balogun tó ní sí ibí báyìí, ìfẹ́ tí Fathia Balogun tó ní sí community yìí, àwọn màmá wa lè sọ Ìpodò yìí náà ní Fathia dàgbà sí, tó dẹ̀ ti jálálùbáríkà tó ti jó lóríire. Ọ̀pọ̀ èèyàn ló máa kúrò ládùúgbò kan. Permit me to speak in this Yoruba dialect. Okay, please. Thank you. So that a lè gbọ́ra wa yé. Ọ̀pọ̀lọpọ̀ ló máa kúrò ládùúgbò kan tí ò ní wẹ̀yìn wò mọ́. Torí pé ó padà wá, ó rí i pé à Ọlọ́run tó ṣe fún mi tí mo jẹ́ èèyàn nínú àdúgbò yìí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà tó ti dìde nínú àdúgbò yìí, bẹ́ẹ̀ la dẹ̀ ń rí dàkejì. And it's good that she decide to do this, and that's why we all, Nollywood finest, are here to support our own. And I want to specially thank the local government chairman. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́, ẹ jọ̀ọ́. Àtẹ́wọ́ yẹn ò rinlẹ̀ tó ń tèmi o. Thank you so very much, and everyone that has come from far and wide to support this cause. And as the chairman has said, a ò ní dúró ń bẹ̀. Sherry, I believe that I was talking to my colleagues and I mentioned something, that where did we go wrong? I know that Ikeja, Ipodo market to be precise, is a business hub.
Ibi táwọn òbí wa ti ń ṣòwò, tó ń ṣe káràkátà, tó ń tà, tó ń jèrè, tó ń rówó ránmọ lọ léèwé ni. Nígbà táwa kéré, níbi tá a ti dàgbà, ibi tó ti bá wa náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí. Yorùbá bọ̀, wọ́n ní kòkò dúdú òun lẹ̀kọ́ funfun ti ń jáde. Ọbádínà, Lagos Island ló ti bí èmi. Ọjọ́ òní tí ìyá mi àjọ ṣàmọ̀ àwọn ara wa ríra wa. Now, mo dẹ̀ mọ ohun tó ń ṣe nígbà táwa ń dàgbà. Wọ́n ń já fóònù gbà local to local, wọ́n á pickpocket, wọ́n á ré gbá, ó gbẹ kò gbẹ, oríṣiríṣi ló ń ṣe. Fún àǹfààní àwọn tí ò bá mọ̀. Oh, okay. Oh, ah. Torí experiences yapa, do you understand? But I didn't just come late. I want to apologize for that because I'm a professional at what I do. Apart from being an actor, I'm an anchor. And I am very, very particular about time. But àmọ̀ tí nǹkan tó bá máa dá máa ṣe, nǹkan kan á gbọ́wọ́. Nígbà tí máa jí, bẹ́sẹ̀ ṣe lérè. Ó wá di ká gbé lágbé, ẹ ṣáà understand, mo dẹ̀ pé irọ́ lè sùn pa, èmi á gbélé yìí. Nígbà tá a dẹ̀ tún bọ́ sọ́nà, mọ́tò bá tún ṣe kẹ̀. Àmọ́ Ọlọ́run káwọn èèyàn rọra, mo rí mọ́tò gbèdé bí ohun tó fà tí mo ṣe pẹ́ nìyẹn o. Torí bẹ́ẹ̀ yín ìyá mi, ẹ má bínú. Ladies, I'm sorry. Chairman, ẹ má bínú sir. So on that note, I would like to call back on the chairman, Honorable Chairman, Ikeja Local Government, to come and take pictures with the girls and the souvenir. So girls, are you ready to take pictures with the chairman? Because he needs to get back to work. Àwa la fi wọ́n síbẹ̀. Wọ́n dẹ̀ láti ṣiṣẹ́ ìlú. So right about now, permit me to call on the Honorable Chairman to come and take the pictures and the girls. Ẹ bá mi fún ọ ní àtẹ̀wọ́ ẹ jọ̀ọ́. Thank you, sir. Thank you, sir. Please, sir, please join the chairman. Don't allow him do it alone. Join the chairman, please, if you're here with him. Can we have the girls come around? Ladies, please, ẹ bá mi arrange one. Ẹ bá mi arrange one. We'll now split the girls into batches, and Nollywood ladies will join them as well.
If you give me job, it's your very call that I'm in love. I'm really skinny talk, but we don't pay no.
Is prepared for tomorrow from now. Anybody má dìde lórí ìjókòó ẹ o, wọ́n á mú wá fún ẹ ń bẹ̀, má worry. Gbogbo ìjọba ló máa reach. While the souvenir is going on, DJ, let to these young generations, to the future of tomorrow, to the leaders of tomorrow, it's just a token of a love. And we have said it, kò ní mọ́ńbí. And pick the bad ones. Ẹ̀yin ẹgbẹ́ ètò da láti fi ṣàríkọ́ṣe. Ọlọ́run á dẹ̀ gbà yín. Ẹ wá wò, ẹ má fọ Ọlọ́run lẹ̀ o. Tàbárẹ̀ tó ń kírun ní yín, tó ti fi lọ́lẹ̀. 2 inches from this space. Can I have 2 inches? Give yourself space. Give yourself space. Give yourself space. Auntie mi máa gbọ́ tèmi ń bí. Space, space. Yeah, the next line, give space. Next line, give space. Now, if you are not behind someone, oh, sí ní line yẹn nìyẹn o. Make sure that pé òun ríyàn tó wà wájú ẹ̀ báyìí múra yín. Ìwọ náà rẹ̀ tó wà lẹ́yìn ẹ̀ báyìí múra yín. And that's it. We're good. We're good. Giving them wọ́n bẹ́ẹ̀ yẹn, wọ́n bẹ́ẹ̀ yẹn. Wait, wait. So that we go to the next line. Fantastic. Fantastic. Get yours. Let it be a reminder. Charity shirt yìí kò ń ṣaṣọ ọdún, kò ń ṣaṣọ Valentine. It's just for you to know that Fathia one.